ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ó yẹ ká máa dúpẹ́ fún gbogbo ìgbà, ọba tó já sí pé ahọ́n ò ní agbára, kò sì tó láti fi dúpẹ́ náà bí ó ṣe yẹ fún. Ọba náà ni a dúpẹ́ yìí fún. A tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore ìkẹ́ ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run dákun kó jẹ́ kí ó mọ gbòòrò sí, kí Ọlọ́run jẹ́ kí àìmọye oore lọ́pọ̀lọpọ̀ kó mọ ṣẹlẹ̀ ń bí, kọ́lọ́run má jẹ́ ó jóná láéláé. A kí àwọn tí ń bẹ nínú ilé iṣẹ́ náà, àwọn òṣìṣẹ́, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́, kọ́lọ́run má fi wọ́n lẹ̀ ńgbà kan. Bákan náà, a kí àwọn tó jẹ́ àwọn tó pilẹ̀, kí Ọlọ́run kí ó san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run kó dúró tì wọ́n, kọ́lọ́run má jẹ́ kí iná tán owó wọn, iná ò ní tán owó wọn, insha Allah ta'ala. Ọlọ́run jẹ́ kí àlùbáríkà wọn kó mọ pọ̀ sí, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Lẹ́yìn eléyìí, a kí àwọn dòkítọ́rù wa tó jẹ́ pé àwọn náà ni adarí Sunna TV ń bí. Ọlọ́run yóò dúró tì wọ́n, Ọlọ́run yóò san wọ́n ní ẹ̀san rere, Ọlọ́run yóò wà pẹ̀lú wọn gbogbo ìgbà, Ọlọ́run ò ní fi wọ́n lẹ̀ ńgbà kan. Àlékún nínú àlàáfíà, àlékún nínú okun àti agbára kí Ọlọ́run máa ṣe fún wọn tí kìíní yóò fi máa nílọsíwájú. Ọlá la ilaha illallah. Naam. N tí a mú wá fúnra wa ní òní, òun náà ni ìtumọ̀ àwọn ááyà tí Ọlọ́run fi sọ nípa ààwẹ̀ fún wa nínú Al-Qur'an. Ààwẹ̀ Ọlọ́run ṣe ní ọ̀ranyàn, ó sì wá sọ àwọn ẹ̀rí tó pọ̀ èyí tí ó fi ṣe ní ọ̀ranyàn. Ó wá yẹ kí èmi àtiwọ́ tá a jọ ń gbọ́ra wa yìí kí a ká gbá àwọn tí a fẹ́ sọ yìí ká gbá mú. Kò sì sí nǹkan tí a sọ tó jẹ́ tuntun tó tayọ èyí tí àwa náà ti mọ̀ tẹ́lẹ̀. Oṣù ààwẹ̀, oṣù Ramadan, oṣù kan tí Ọlọ́run pọ́nlé tó pọ̀ ni, oṣù tí àpọ́nlé ń bẹ lára rẹ̀ púpọ̀ ni, oṣù tí Ọlọ́run fi ìbùkún sí ni, tó fi àlùbáríkà tó pọ̀ sí. Oṣù kan tó já sí pé àwọn sọ̀hábà ńgbà tí oṣù yẹn bá ti ń kù bí oṣù Ramadan tó bá ti ń kù oṣù 6, òun ni àwọn sọ̀hábà inú ọ̀rọ̀ tí Ọ̀kan nínú àwọn sálàf tí wọ́n sọ, èyí tí à ń pè ní tá ń pè ní Mu'alla, tó sọ fún wa, ó ní tí oṣù Ramadan bá kù bí oṣù 6, òun ni àwọn sọ̀hábà wọ́n ti máa ń bẹ Ọlọ́run, wọ́n ti máa ń bẹ Ọlọ́run pé ìrẹ́ Ọlọ́run ọba, dákun fún wa ní àlàáfíà, kò jẹ́ kí kò sì fún wa lẹ́mìí gígùn ká lè pàdé Ramadan láyọ̀ àti àlàáfíà. Jẹ́ ká rí Ramadan pàdé, ìrẹ́ Ọlọ́run, àwa àti Ramadan fi wá ṣe alábàápàdé ara wa ní ayọ̀ àti àlàáfíà, kó mọ́ dẹ́mi wa lógbòdò, ká lè rí àwẹ̀ yẹn gbà ní ìrọ̀rùn. Wọ́n mọ̀ bẹ Ọlọ́run pé kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn, káwọn bá kí àwẹ̀ bá wọn láyé, káwọn lè gbà á pẹ̀lú àánú Ọlọ́run. Tí Ramadan bá tún lọ, oṣù 6 lẹ́yìn rẹ̀ ni wọ́n tó fi ń bẹ Ọlọ́run pé Ọlọ́run, Ramadan yìí bó ṣe sọ pé ká gbà àti gbà níwọ̀nba bá a ṣe ní agbára mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba, dákun bá gba Ramadan yìí, gbà lọ́dọ̀ wa, rẹ̀ Ọlọ́run. Wọ́n mọ̀ bẹ Ọlọ́run bẹ́ẹ̀. Bákan náà, Ramadan yìí sì ní èyí tó yẹ fẹ́mi àti ẹ, òun náà ni pé ká máa ṣe ìpalẹ̀mọ́ fún. Nínú àwọn ìpalẹ̀mọ́ tí àwọn ẹni àná ṣe, òun lè ta gbọ́ yìí, wọ́n fi àdúrà, wọ́n fi síwájú Ọlọ́run kọ́lọ́run lè ṣe ní ìrọ̀rùn fún wọn. Àwa náà ó yẹ ká máa bẹ Ọlọ́run pé Allahumma ballighna Ramadan, jẹ́ ká fi wá ṣe alábàápàdé ara wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, àwa àti Ramadan. Jẹ́ ká rí Ramadan, jẹ́ kó bá wa láyé láàyè rere, nínú ọlá ńlá, nínú ìbùkún, nínú àlàáfíà. Ìyẹn ni kí Ọlọ́run jẹ́ kó bá wa, kò sì wá ṣe é nírọ̀rùn fún wa láti gbà, torí pé èèyàn lè wà nínú àlàáfíà kí àti gba Ramadan kó má rọrùn látara yóò mọ gbà ó, àmọ́ látara jíjẹ múmu ó lè má rọrùn fún tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé súnmù li ru'yatihi wa aftiru li ru'yatihi fa in ghumma alaykum fa akmilu iddata sha'bana 30 yawma. Ànábì ní tí ẹ bá ti rí ìlétẹ́ṣù, ẹ gba àwẹ̀ yìí. Ọlọ́run ní faman shahida minkumu shahra falyasumhu, ẹni tí ó bá ti rí oṣù kó gba àwẹ̀ náà ni. Àwọn àlùfáà wa sọ fún wa pé ẹni tí ó bá ti rí oṣù tó gán ní ẹ̀ báyìí ni kó gbà. Àwọn àlùfáà sọ pé ẹni tó bá ti gbọ́ pé wọ́n ti rí oṣù ni kó gbà. Èyí tó wá dáa jù ń bẹ̀, tó wá rinlẹ̀ jù nínú àwọn ọ̀rọ̀ òun náà ni pé ẹni tí ó bá ti gbọ́ ń pé wọ́n ń rí oṣù kó gbà àwẹ̀ ni, kì í ṣọ̀rọ̀ yẹn ni kóun náà dáa rí fúnra ẹ̀. Annabi sallallahu alaihi wasallam ó ní súnmù li ru'yati, ẹ gba àwẹ̀ yìí tí ẹ bá ti rí ìlétẹ́ṣù, wa aftiru li ru'yati, àwẹ̀ yìí tẹ́ bá ti gbà lẹ́yìn ìgbà tẹ́ bá ti róṣù, tẹ́ bá ti gba àwẹ̀ yìí, tí bá tó wá lọ di wípé ẹ tó wá padà rí oṣù ti Sha'ban, ti Shawwal, ẹ tó ṣe kí ni o, ẹ ṣe ọdún, ẹ dá àwẹ̀ dúró kẹ́ ṣọdún. Annabi sallallahu alaihi wasallam ó wá ní fa in gumma alaykum, tó wá lọ já sí pé nǹkan kan bo oṣù yẹn mọ́lẹ̀ lójú sánmọ̀ táàrí, àbí ẹ̀ṣújò ni ló bò ó mọ́lẹ̀, ó wá ní tẹ́ ṣe òun náà ní kí ni o, fa akmilu iddata thalathina aw iddata Sha'ban 30 yawma. Ànábì ní tẹ́ ṣe ni pé ẹ ka Sha'ban kó pé 30, tó bá ti pé 30, ọjọ́ kejì ẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ lọ. Hadithi yìí ń jẹ́ kó yé wa pé májẹ̀mú méjì ló wà fún kéèyàn mú àwẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbàwẹ̀. Májẹ̀mú àkọ́kọ́ òun náà ni pé tí oṣù Ramadan bá ti yọ. Lápèjúwe, à ń gba Ṣàbán ta wà nú ẹ̀ yìí, ìgbà tó bá ti pé 30 àbí 29 ló pé, ó wá dijọ́ kejì a wá rí oṣù, ká mọ̀ pé a fẹ́ bẹ̀rẹ̀ sí gba Ramadan ni. Àbí bẹ́ẹ̀ kọ́, a wá róṣù, Ńgbà tí a gba 29 nínú ńgbà tí Ṣàbán ó pé 29, àwa róṣù ní ọjọ́ kejì tí yóò fi mọ̀ pé 30 yẹn, a róṣù, tó túmọ̀ pé oṣù ní májẹ̀mú àkọ́kọ́. Májẹ̀mú kejì o, òun náà ni tá a bá ti ka Ṣàbán ó bá ti pé 30, nígbà tá a bá ti róṣù ní 30 yẹn, tí a tún ṣe kí ni o, a tún lo ọjọ́ kan yẹn lódidi tí ó fi mọ̀ pé tí Ṣàbán ó fi mọ̀ pé 30. Ọjọ́ kejì òun láwa mú àwẹ̀, ọjọ́ yẹn láà mú àwẹ̀, tó túmọ̀ pé tá a bá ti róṣù, nǹkan tó kù tá a fẹ́ ṣe òun náà ní kí ni o, Ṣàbán tá à ń bá bọ̀ kó pé 30 náà, ìjọ́ kejì la ṣe mú àwẹ̀. Níta Ànábì sallallahu alaihi wasallam sọ nìyẹn. Eléyìí òun ní ó fi máa yé wa pé tá a bá fẹ́ mú oṣù, kì í ṣe àwọn dátì kan la fi mọ́ mọ́ṣù. A bá fẹ́ mú àwẹ̀, tá a bá fẹ́ mú àwẹ̀ pé òní ní àwẹ̀ bẹ̀rẹ̀ o, kì í ṣe dátì ni pé 29 ní àwẹ̀ bẹ̀rẹ̀, 25 ní àwẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, 20. A máa ń retí àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run. Kí lọ́lọ́run fẹ́ gbé wá? Ṣó fẹ́ fi oṣù fi hàn wá nígbà tí Ṣàbáànì bá ti pé 30? Ṣó fẹ́ foṣù fi hàn wá ni, àbí a ní róṣù, a wá ka Ṣàbáànì yẹn ní 30? Ok, tí ó bá yá pé Ṣàbáànì bá pé 29, ọjọ́ kejì ṣáà róṣù ní àbá ní róṣù? Gbogbo eléyìí la máa ń retí látọ̀dọ̀ Ọlọ́run. Kì í ṣe pé kíyàn kàn ṣe kí ni òun kó kàn gbórí sókè, kó kàn mú dátì kan, dátì báyìí ní ara. Kọ́dà gan téèyàn bá fẹ́ fèsì pé dátì báyìí báyìí ni Ramadan ó bẹ̀rẹ̀, ẹnu méjì ni wọ́n fi sọ. Ìyẹn ó sọ lẹ́nu méjì pé inú kó jẹ́ 20 nǹkan báyìí àbí 20 báyìí láàmú Ramadan. Tí wọ́n bá sọ ní méjì yẹn, ó fọ̀rọ̀ ńlẹ̀ fọlọ́run nìyẹn. Èyí tọ́lọ́run ó ṣe àti mọ̀, èyí tó bá wá ṣe ń gbà yẹn, alhamdulillah. Annabi sallallahu alaihi wasallam, Ramadan yìí ọ̀ranyàn ní fẹ́mi àti ẹ, torí pé annabi sallallahu alaihi wasallam ó ní buniya al-islamu ala khams. Wọ́n mọ ìsìláàmù, wọ́n mọ̀ lórí nǹkan márùn ni, tó túmọ̀ pé òpó márùn ni òpó tó gbé ìsìláàmù dúró. Àwọn òpó táwa máa ń sábà lò tí máa ń gbé ilé dúró, ìmíì lè jẹ́ mẹ́fà, ìmíì lè jù bẹ́ẹ̀ lọ, àbí kí míì jẹ́ mẹ́rin, àbí kí míì kó ṣe kí ni kó jẹ́ mẹ́rin. Annabi sallallahu alaihi wasallam ó ní òpó ti ìsìláàmù èyí tó gbé ìsìláàmù dúró márùn ni. Ọ̀kan bá ti yẹ ń bẹ̀, ó léwu, àláfíà kò sí fẹ́sìn yẹn nìyẹn. Tọkàn bá ti yẹ ń bẹ̀, tágbára ẹ̀ sì wà. Annabi sallallahu alaihi wasallam wá ní shahadatu an la ilaha illallah, ìjẹ́rìí pé Ọlọ́run ọba ọba àṣọ ni, kò pé méjì. Kí a sì jẹ́rìí pé annabi sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe ọmọ Ọlọ́run, kì í sì ṣe ẹrú ẹ̀, kì í ṣe ọmọ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run sì ni, àmọ́ kì í ṣe ọmọ Ọlọ́run. Níta Ànábì sọ nìyẹn. Ànábì wá ní èyí tó tẹ̀lé náà ní kí ni o, ìmọ̀ gbéhùn dúró lásìkò, mímọ̀ gbéhùn dúró lásìkò. Èyí tó tẹ̀lé ẹ̀ òun náà ni Ramadan, ìmọ̀ ṣe kí ni o, ìgbàwẹ̀ Ramadan. Shahadatu alla ilaha illallah wa anna Muhammad rasulullah, iqami ssalah, ita'i zaka, ìmọ̀ ṣe kí ni, ìyọ zaka, òun ló tẹ̀lé ẹ̀. Èyí tó tẹ̀lé ìyọ zaka òun náà ni sọ́ọ̀mù Ramadan, ká gba àwẹ̀ Ramadan. Àsìkò ni Ọlọ́run wá ṣe, àsìkò ni Ọlọ́run ṣe ààwẹ̀ Ramadan ní ọ̀ranyàn. Àsìkò tí Ọlọ́run ṣe ààwẹ̀ Ramadan ní ọ̀ranyàn, àsìkò tí Ànábì sallallahu alaihi wasallam ńgbà tó fi Mẹ́kà ńlẹ̀, tó fi Mẹ́kà ńlẹ̀, tó fi ṣe hijira lọ sí Madina. Gbàtà Ànábì dé Madina, ọdún kejì rẹ̀ lọ́lọ́run wá ṣe kíni, ó ṣe ààwẹ̀ Ramadan ní ọ̀ranyàn ń pé ká gbà. Bàbá wa Nawawi ó ní Ànábì sallallahu alaihi wasallam Ramadan mẹ́sàn ló wá gbà. Tá bá sì fi Ramadan mẹ́sàn, Àfikún ọdún 2 tó wà nílẹ̀, ó jẹ́ 11, ó jẹ́ ọdún 11. Ó ti yé nísìn. Tó túmọ̀ pé Ramadan o, ọdún kejì nínú hijrọ́, òun lọ́lọ́run ṣe lọ́ranyàn. Ànábì sì wá gba Ramadan ọdún kọ̀ọ̀kan mẹ́sàn, ó gbọ́dún yìí, ó tún gbọ́dún yìí, ó gbọ́dún yìí, ó tún gbọ́dún yìí, títí ó fi pé ọdún 9 bẹ́ẹ̀ tánàbí gbà sallallahu alaihi wasallam. Ṣé wá rí àwẹ̀ Ramadan tá sì wí yìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀rí pé Ọlọ́run sọ fún wa pé a'udhu billahi minash shaitanir rajim, ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, ẹ gbàgbọ́ ní kọ̀kọ̀, ẹ gbàgbọ́ ní gbangba, tí jíjẹ múmu tó bá rọrùn ńgbà kan, ẹ mọ̀ pé mi Ọlọ́run ni. Tó bá nira lásìkò kan, ẹ mọ̀ pé mi Ọlọ́run ni. Àmọ́ o, a ṣe lọ́ranyàn fún yín pé kẹ́ ẹ máa gba àwẹ̀ Ramadan. Bẹ́ẹ̀ náà ni a ti ṣe lọ́ranyàn fáwọn ẹni ìṣíwájú yín. Àmọ́ kẹ̀fíyà táwọn fi ń gba tiwọn ó yàtọ̀ sí tiwa, ó yàtọ̀ sí tiwa. Ọlọ́run a máa ṣe kinní kan, la ilaha illallah, torí pé àwọn tá à ń pè ní Yahudi, wọ́n jẹ́ àwọn kan tó já sí pé wọ́n lágídí tó pọ̀ lásìkò yẹn, agídí wọn pọ̀, wọ́n sì máa ń ṣe fáàrí, wọ́n sì máa ń ṣe bó ṣe wọ́n níbi ẹ̀sìn. Ọlọ́run mọ́ wá nǹkan tó jẹ́ ẹ̀tọ́ tẹ́lẹ̀, Ọlọ́run mọ́ wá ṣe léèwọ̀ fún wọn. Ọlọ́run tó mọ́ wá ṣe àwọn ìdájọ́ míì, àpèjúwe pọ̀ nínú Al-Qur'an o. Ọlọ́run tó mọ́ ń ṣe, Ọlọ́run ẹ rí pé inú àwọn àpèjúwe ẹnu Al-Qur'an, Ọlọ́run ní wa 'ala alladhina hadu harramna, ó ti yé nísìn títí lọ délẹ̀, tọ́lọ́run sọ pé a ṣe ẹran jíjẹ léèwọ̀ fún wọn. Àwọn nǹkan kan ló fà lọ́lọ́run fi ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ léèwọ̀. Ṣé wá rí àwọn kinní yìí, àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀tọ́, Ọlọ́run máa ń ṣe léèwọ̀ fún wọn gbà mí. Ọlọ́run tó mú wá gbé àwọn ìdájọ́ míì wá ń gbà mí, tó já sí pé ìdájọ́ yẹn yóò fẹ́ mọ́ lé lójú nítorí iṣẹ́ ọwọ́ wọn ni, nítorí ìwà wọn ni. Ẹ wá wò bọ́lọ́run ṣe ṣe, ó ṣe pàṣẹ ààwẹ̀ lásìkò yẹn, bó ṣe ṣe lọ́rọ̀ yẹn lásìkò yẹn, kẹ̀fíyà táwọn bí àwọn tọ̀hún ṣe gbà ó yàtọ̀ sí bí àwa ṣe wá ń gbà lónìí. Bó fẹ́ kó já sí pé bí àwọn tó ṣíwájú wa ṣe gbà, Ọlọ́run ní kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum, alladhina qablana, àwọn tó ti ṣíwájú wa bí wọ́n ṣe gbà ó kù bẹ́ẹ̀ náà títí débi pé àwa náà tá wá dé yìí, àwa náà gbà bẹ́ẹ̀. Kọ́lọ́hun tó wá dá dúró nígbà tí Ọlọ́run rí pé ìnira yìí pọ̀, kíní yìí kò rọ àwọn ìjọ ànàbí sallallahu alaihi wasallam, kò rọ wọn lọ́rùn, Ọlọ́run wá dá dúró, ó ṣẹ̀ṣẹ̀ wá gbé wá bá a ṣe wá ń gbà lónìí. Báwo ni wọ́n ṣe ń gbà lánàá? Òun ni pé kana siyamu dhakal waqti mukhayyaran bayna as-siyam wa bayna al-it'am. Lásìkò yẹn, àwẹ̀ jẹ́ nǹkan tó já sí pé wọ́n máa ń ṣẹ̀ṣà ẹ̀ ni. Ẹni tó fẹ́ gbàwẹ̀ yóò ṣẹ̀ṣà tó bá wù ní. Ẹ̀ṣà tó fẹ́ ṣe ni pé inú kó gbàwẹ̀ àbí kó fún èèyàn lóúnjẹ. Ó ti yé nísìn, inú kó gba àwẹ̀ náà àbí kó má gba àwẹ̀, kó máa fún aláìní ní oúnjẹ. Gbogbo ọjọ́ àwẹ̀ kan bá wà lónìí, yóò fún aláìní lóúnjẹ. Àwẹ̀ bá wà lọ́la, aláìní yóò fún lóúnjẹ. Àmọ́ tó bá wá gbà á, èèyàn ló fi lọ́lá jùlọ. Tó bá sì fún aláìní kan lóúnjẹ, èèyàn la fẹ́ lónìí, ó tún fún aláìní kan lóúnjẹ lọ́la, títí yóò fi pé òǹkà ọjọ́ tí ó yẹ kó fi gbà rẹ̀. Àmọ́ tó bá di bí pé ó ń tọ̀ òun kò wá, ó wá fún àwọn aláìní tó pọ̀, dhalika khairun lahu, orí lélẹ́yìn jẹ́ fún tàtọ́wọ̀n ni, ní tó finú fẹ̀dọ̀ ṣe ni, tí kìí ṣe pé wọ́n làábọ̀ lọ́rùn, àmọ́ àǹfààní ló jẹ́ fún, ládá púpọ̀ ló jẹ́ fún, oore ló sì jẹ́ fún. Bí wọ́n ṣe ń gbàwẹ̀ yìí ń gbà yẹn nìyẹn.
Ọ̀nà tán gbà fi gbàwẹ̀ yóò pín sọ́nà mẹ́ta. Èyí èmi ìtàtù mú wá òun náà ni pé àwẹ̀ yẹn bá ṣe tó ń gbà lásìkò yẹn, ẹ rí pé eléyìí rọrùn, eléyìí rọrùn. Kẹfíyà míì tó bá ṣe ń gbà òun ni pé tí èèyàn bá ti gba àwẹ̀ lásìkò yẹn, tí òòrùn bá fi wọ̀, kò gbọ́dọ̀ fojú kan oorun, kò gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ fi ojú fi kan oorun. Tóòrùn bá fi wọ̀ báyìí gbà báyìí, yóò kí mọ́gírìbì, yóò kí ìṣá ẹ̀, kò sì gbọ́dọ̀ ṣe kíni, kò gbọ́dọ̀ fi ojú kan oorun títí díjọ́ kejì. Tó bá nǹkan tó bá mú tó bá lọ fi ojú fi kan oorun, kó ti mọ̀ pé òun ò fẹ́ fẹnu kan kankan, òun ò fẹ́ ṣe kíni, òun ò fẹ́ súnmọ́ ẹlọ́tọ̀ èèyàn mọ́, kò sì ní jẹ nǹkan kan, kò ní jẹ nǹkan kan, kò sì ní súnmọ́ ìyàwó ẹ̀. Àmọ́ kò bá ti sùn, yóò máa jẹun, yóò sì máa mu, yóò sì súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ̀. Ká sọ pé ńgbà tó gbààwẹ̀ yẹn látàárọ̀ títí títí ṣúlẹ̀ tí òòrùn bá wọ̀, ńgbà tó òòrùn wọ̀ yìí, kò wá kò fẹnu, yóò ṣínu, yóò máa jẹ, yóò máa mu, ó bá wù yóò súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ̀. Ó ti yé nísìn. Tó bá wá súnmọ́ ẹ̀, ká sọ pé ó wá sùn, ó bá rẹ̀ tó bá fi sùn, tó bá fi tají, kò gbọ́dọ̀ fẹnu kan kankan mọ́, kò sì gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ẹ̀ mọ́. Bó ṣe wà lásìkò yẹn ni ó sì nira. Arákùnrin kan jẹ́ Súrímà, ó lọ sóko. Gbà tó dé látoko, ebi ti ń pa kísà sí lára, ó ti rẹ̀ gan, lebi ń pa. Ní ìyàwó ẹ̀ wá ní tọ̀, kò sí nǹkan tí tó jẹ́ jíjẹ ńlé, àmọ́ ń sáré lọ ra nǹkan wá, àbí kí lọ pèsè nǹkan wá tí ó jẹ. Ìgbà tí ìyàwó ẹ̀ lọ tó lọ wá jíjẹ àti mímu, tí ìyàwó ẹ̀ ò fi dé ńkọ́, Súrímà ti sùn, tó pé ó rẹ̀ gan, rírẹ̀ àti ebi gbogbo ló gbé dé láti oko. Súrímà ó ti ṣe kí ni, ó ti sùn. Bí ànàbí bí ìyàwó ẹ̀ ṣe gbóúnjẹ dé torí pé ó ti sùn, tọ̀ Súrímà bá jí, àmọ́ kò lè fẹnu kan oúnjẹ mọ́, nítorí pé ẹ̀sìn Islam sọ pé lásìkò yẹn o, tí wọ́n bá ti ṣe kí ni, tí wọ́n bá ti fojú kan oorun gbà báyìí, kò sí jíjẹ, kò sì sí ìbálòpọ̀ láàrin àwọn àtìyàwó wọn. Ní Súrímà ò lè fẹnu kan kankan. Gbà tó dijọ́ kejì ni Ànàbí sallallahu alaihi wasallam ó rí Súrímà, ó ní à dákun, kí ni tí ń ṣe? Ó ru gan, kí ni ṣẹlẹ̀? Ó wá ní Ànábì, ìròyìn ò támójúbà ní tó ṣẹlẹ̀ sí mi lánàá. Ìgbà tí mo dé látòkò, ebi ń pa mí, ó sì rẹ̀ mí. Ìyàwó mi fẹ́ lọ pèsè kí ní jẹ, kí ní mu. Bó ṣe lọ, ó pẹ́ kó tó dé, lòun ti gbé mi lọ. Bí mo ṣe sùn nìyẹn, ìwà láǹfààní àti tó jẹ nǹkan kan mọ́. Ànábì káànú ẹ̀ gan pé àmọ́ Ànábì ò rí nǹkan tó ṣe sí. Ànábì káànú ẹ̀ púpọ̀, tó pé òfin Ọlọ́run, àṣẹ Ọlọ́run ni. Lẹ́yìn eléyìí, Umar ibn al-Khattab, Umar ibn al-Khattab, khalifa èkejì lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Ṣe mọ̀ pé lẹ́yìn Abubakar, Umar ló kàn. Umar yìí bákan náà lásìkò yìí, òun náà gbààwẹ̀. Bó ṣe wá gbààwẹ̀ tó di ìrọ̀lẹ́ tó túnu, Umar bá ní kó tẹ̀ nàyìn díẹ̀, bórun ṣe gbé lọ nìyẹn. Kò gbèrò àti sùn, àmọ́ òun gbé lọ. Àmọ́ bóun ṣe wá gbé lọ tó sùn tó tají, kíní ẹ̀ tí ó ti ní àǹfì, ó wà lára Umar pé kó súnmọ́ ìyàwó ẹ̀. Ó ṣe wá, Umar gbé títí títí títí, kíní ẹ̀ ò ṣe gbé. Ìyàwó náà gan náà kò ṣe gbé lọ́dọ̀ tiẹ̀ náà. Àfìgbà tí Umar ṣe kíní yìí, àfìgbà tí Umar ṣe kíní, ó súnmọ́ ìyàwó ẹ̀. Bó ṣe wá súnmọ́ ìyàwó rẹ̀ ńkọ́ ní gbà tó dijọ́ kejì, ó lọ bá Ànábì sallallahu alaihi wasallam. Ó ní ìrẹ̀ Ànábì, mo ti ṣẹ̀ o, mo ti dá sí o, mo ti dáràn o. Ànábì ní kí ló dé? Ó ní báyìí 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 ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi, nǹkan tó ṣẹlẹ̀ sí mi lánàá òun ni. Ànábì tó bá a káànú pé gbàtọ́lọ́hun rí pé kíní yìí ń jẹ́ mọ̀ṣákọ̀, Ọlọ́run ní yuridu Allahu bikumul yusr wala yuridu bikumul usr. Dáadáa, ìrọ̀rùn ni mò ń fẹ́ fún ẹ̀yin èèyàn, fẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, mo fẹ́ ìrọ̀rùn fún yín, ìfẹ́ ìnira fún yín. Ìrọ̀rùn yìí tọ́lọ́run wá rí pé kò sí ìnira ní gbígbà àwẹ̀ yẹn lásìkò yẹn, ìnira ní ń jẹ́. Òun lọ́lọ́run fi wá ṣe kí ni o, lọ́lọ́run fi wá padà wá yí dà, ó wá padà sí bá wa ṣe wá ń gbà lónìí, ó padà sí bá ṣe ṣe kí ni, bá ṣe ń gbà lónìí. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo níkọ̀kọ̀ àti ní gbangba, kutiba alaykumus siyamu, a ṣe ní ọ̀ranyàn fún yín pé kẹ́ ẹ gbààwẹ̀ Ramadan, kama kutiba ala alladhina min qablikum, bẹ́ẹ̀ náà la ṣe lọ́ranyàn fáwọn tí wọ́n ti ṣíwájú yín o, la'allakum tattaqun, ìpáyà Ọlọ́run ọba yín kò lè mọ lékún sí, kẹ́ ẹ lè mọ ìpáyà Ọlọ́run ọba fi kún, kẹ́ ẹ tún lè mọ gbẹ̀san pé ẹ̀páyà Ọlọ́run. Ọlọ́run wá tẹ̀síwájú pé ayyaman ma'dudat faman kana minkum maridan aw ala safar. Ọlọ́run ní kìí ṣe gbogbo ọjọ́ ayé yín lẹ fẹ́ fi mọ́ gbààwẹ̀, àwọn ọjọ́ tó lóǹkà ni, àwọn ọjọ́ tó ṣe kíni, tó ní òǹkà láàfin mọ́ gbààwẹ̀. Ẹni tí bá ń bẹ nú àárẹ̀ àbí onírìn àjò ni, òun tàn ó ṣe kíni o, yóò fi ààwẹ̀ ńlẹ̀. Aláàárẹ̀ yìí, àwọn àfáà sọ fún wa pé almọ́rọ́dú mọ̀rọ̀dọ́n, àárẹ̀ ọ̀nà méjì ló pín sí: mọ́rọ̀dún yúrìjà búrúh wà mọ́rọ̀dún la yúrìjà búrúh. Àárẹ̀ kan bẹ tó já sí pé yúrìjà búrúh ay zawalu, tó já sí pé àárẹ̀ tí ó sàn ni, tí yìí padà gbádùn ni. Wà mọ́rọ̀dún la yúrìjà búrúh, àárẹ̀ kejì òun ni pé àárẹ̀ tó já sí pé kò ní san, àárẹ̀ gbére ni, èkùrọ́ ni alábàákú ẹwà, àárẹ̀ tí ó bá èèyàn kú ni. Ọ̀nà méjì táàrẹ̀ pín sí nìyẹn. Àwọn àfáwà sọ fún wa pé ẹni tí yóò fi àwẹ̀ ńlẹ̀ tá ń sọ yìí, òun náà ni ẹni tó já sí pé àárẹ̀ la yurja bur'u, ẹni tó já sí pé àárẹ̀ ààrùn kan pé yóò gbádùn, ẹni tí ààrùn kan pé yóò gbádùn, òun ni ẹni tó já sí pé yóò fi ààwẹ̀ ńlẹ̀. Bí kí àárẹ̀ wà lára ẹ̀ tó já sí pé àárẹ̀ yẹn kò sí gbádùn kankan fún, gbére ni. Gbogbo àti bá sì ti ń gbà àwẹ̀ yẹn, yóò kò tẹ́ rọrùn láti gbà ní, eléyìí yóò fi àwẹ̀ ńlẹ̀. Ẹni tó jẹ́ aláàárẹ̀, ẹni kejì tó jẹ́ aláàárẹ̀ tó já sí pé yúrìjà àbúrò o, àrùn kan pé àárẹ̀ yẹn yóò fi ilẹ̀. Àwọn àfáà tó pín sọ́nà méjì. Ẹnìkan ń bẹ tó já sí pé àárẹ̀ yẹn tí bá ń ṣe, tí ó bá ń gbà àwẹ̀, kò sí nǹkan kan, kò sí ìnira kankan tó fẹ́ rí ń bẹ̀ níbi àwẹ̀, kò ní rí ìnira kankan ń bẹ̀. Ìnira kan ṣe tó lè rí náà kò ju ìnira pé èmi àti ẹ náà bá ṣe ń gbà tó já sí pé kò sí nǹkan kan tí àárẹ̀ ò ṣe wá, àmọ́ à ń mọ̀ lára pa àgbà rẹ̀. Ìnira kan ṣe tó fẹ́ mọ rí náà nìyẹn, àmọ́ kò rí ìnira kankan. Inshallah ta'ala, a tún máa tẹ̀síwájú kí Ọlọ́run kí kó dúró ti èmi pẹ̀lú. Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, Ọlọ́run sọ fún anú Al-Qur'ani pé ayyaman ma'dudat faman kana minkum maridan aw ala safar fa'iddatun min ayyamin ukhar wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin faman tatawwa'a khayran fahuwa khayrun lahu wa an tasumu khayrun lakum in kuntum ta'lamun. Ọlọ́run sọ pé àwọn ọjọ́ tá a fẹ́ fi gbààwẹ̀, ọjọ́ tó lóǹkà ni, kì í ṣe gbogbo ọjọ́ ayé wa, ọjọ́ tí ó ní òǹkà la fi ní ẹ gbààwẹ̀. Ẹni tí bá ń bẹ nínú àárẹ̀, ó ń tọ̀hún yóò ṣe kí ni? Yóò fi ààwẹ̀ ńlẹ̀. Àwa sọ pé àwọn àfáà tó mọ̀, wọ́n wá pín n tá ń pè ní àárẹ̀, wọ́n pín sọ́nà méjì. Àárẹ̀ kan ń bẹ ta níran kan pé kò lè sàn láéláé, ntọ́lú ẹ̀ ó bá kú nìyẹn. Àárẹ̀ kejì, ó ń tọ̀hún òun ni ó fi ààwẹ̀ ńlẹ̀. Àárẹ̀ kejì òun náà ni èyí tí bá ń ṣe ni tó já sí pé aràn kan pé yóò padà fún tọ̀hún ńlẹ̀. Làwọn àfáà tó wá pín sọ́nà méjì. Ẹni àkọ́kọ́ òun lẹni tó já sí pé àárẹ̀ tí ń ṣe, tó bá gbààwẹ̀ kò ní nǹkan kan ṣe fún nínú àárẹ̀ yẹn, kò ní nǹkan kan tí ó ṣe lára àárẹ̀ yẹn. Ó ń tọ̀hún ọ̀ràn yẹn ni kó mọ gbààwẹ̀, ó gbọ́dọ̀ mọ gbààwẹ̀ ni. Àmọ́ tó bá fi àwẹ̀ ńlẹ̀, ẹ rí i pé arínú àwọn àlùfáà tó sọ pé àlìmọ́rọ̀dù tó lọ́wọ́n sọ yẹn mọ́rọ̀dù mutlak ni, tó já sí pé mutlak mọ́rọ̀dù ni, nítorí pé èyí ò wù kó jẹ́ àárẹ̀ ni, ó ní lára kò ní lára. Tó bá já sí pé etí ń dùn mí, orí ń fọ́ mi, ó lè fa àwẹ̀ ńlẹ̀. Tó ń tọ̀hún bá fi àwẹ̀ ńlẹ̀ ni o. Àmọ́ èèyàn bá fi àwẹ̀ ńlẹ̀, kò sí bó ṣe lè tún gbà tó bá yá tí ó dàbí ipò gbanú Ramadan. Tó pé àwẹ̀ tí èèyàn bá filẹ̀ tó bá fẹ́ san padà kò ní san ní tẹ̀lé-tẹ̀lé, ó lè mọ́ sinmi sáàrin ẹ̀, kò lè dàbí ti Ramadan. Kò sì lè rí àǹfààní àlùbáríkà oṣù náà, oṣù Ramadan, kò lè rí àǹfààní ẹ̀jẹ̀ tí bá ń san tó bá yá. Ló fi dáa kó já sí pé pẹ̀lú pé àárẹ̀ yẹn ní ẹ lára kò ní ẹ lára o, èyí tó dára ni pé téèyàn bá lè gbàwẹ̀ yẹn, ìyẹn ló dáa jù. Ẹni tó jẹ́ ẹni tí àárẹ̀ ń ṣe, tí àárẹ̀ yẹn pẹ̀lú ààwẹ̀ tí ń gbà kò nípalára kankan fún, nǹkan kan ṣo tí ń jẹ́ ìnira fún bẹ́ẹ̀ kò jọrọ pé ẹni tí àárẹ̀ ò ṣe gan, bí ara ṣe máa ń ṣe tó bá gbàwẹ̀ bẹ́ẹ̀ náà ní í ṣe, kì í ṣe pé ó lé àárẹ̀ ẹ̀kún, ó ń tọ̀hún yóò mọ̀ gbàwẹ̀ lọ. Ẹni tó wá jẹ́ ẹni tó já sí pé ẹni kejì tó pé a ní wọ́n pín àárẹ̀ yẹn sí ọ̀nà méjì, ọ̀kan a retí pé ó ń tọ̀hún ó gbádùn, ó ń tọ̀hún ó fàwẹ̀ ńlẹ̀ ni. Ẹni kejì òun tiẹ̀ a retí pé àárẹ̀ tí ń ṣe yóò fi lẹ̀, àmọ́ ọ̀rọ̀ ètò apín sí méjì. Ẹni tó já sí pé àárẹ̀ tí ń ṣe àárẹ̀ tí ó fi lẹ̀ ni, mẹ́ tó bá gba àárẹ̀ tí wá ń ṣe yìí, gbogbo ìgbà tó bá ń gbàwẹ̀ kò ní ní ìpalára kankan fún, òun tọ̀hún yóò mọ̀ gbàwẹ̀ lọ. Ẹni tó jẹ́ nìkejì, àárẹ̀ tí ń ṣe yìí tó bá yá sí pé gbogbo ìgbà tó bá ti gbàwẹ̀ yẹn yóò mọ ṣàlékún àárẹ̀ yẹn, a jẹ́ kó fàwẹ̀ yẹn lẹ̀. Ìyẹn ni tí àwọn àlùfáà sọ, wallahu a'lam. Ọlọ́run ní faman kana minkum maridan aw ala safar, àbí ìyẹn ń bẹ nínú ìrìn àjò. Àwọn àfáà tó pín ìrìn àjò yìí, wọ́n pín sáfàrì yìí, ìyẹn ìrìn àjò, wọ́n pín sọ́nà méjì. Wọ́n ní asáfaru safaran, mutlaku safar òun làkọ́kọ́. Èkejì ni pé safarun tahayyul, safaru tahayyul, ìrìn àjò. Àwọn àfáà pín ìrìn àjò sọ́nà méjì tó lè mú kéèyàn fi àwẹ̀ ńlẹ̀. Ìrìn àjò tàkọ́kọ́ òun náà ni ìrìn àjò téèyàn ṣe lásán, ó kàn ṣe ìrìn àjò ni, kò sí nìyà kankan bẹ̀ fún. Ìrìn àjò kejì òun lẹ́ni tó já sí pé òun ṣe ìrìn àjò, àmọ́ ọgbọ́n àtètè ète wà lára ìrìn àjò ẹ̀ tó ṣe. Ẹni tó ṣe ìrìn àjò tí ò rí ìnira kankan bẹ̀, àmọ́ ó ṣàṣírí pé ọ̀ranyàn ni kó ṣe ìrìn àjò yìí, ó ń tọ̀hún, ó lè ṣe kí ni, ó lè fi àwẹ̀ ńlẹ̀ tó bá wù, ó bá sì wù ó lè mọ́ gbààwẹ̀. Tó bá já sí pé ó tó wá rí mọ̀ṣákọ̀ ńbẹ̀, ó tún rí ìnira gan ńbẹ̀, ìyẹn ló wá burú. Torí pé téèyàn bá ń rí ìnira gan, Ẹ̀rí lórí ẹ̀ ni pé arákùnrin kan gbàtà Ànábì lọ jagun, Ànábì wá gbé sókè ńlọ jagun bì kan, Ànábì wá gbé sókè, ó wá arákùnrin kan lọ́ọ̀kan, ó rí àwọn èèyàn tán pọ̀ lọ́wọ́ kan. Ànábì bí pé kí ni tí ń ṣẹlẹ̀? Wọ́n ní arákùnrin kan ní òun ni ó wà ní dùbúlẹ̀, làwọn wọ́nà àti gbé dìde. Ànábì kí ni ń ṣẹlẹ̀ gan tó fi? Wọ́n ní ó gbàwẹ̀ ni, àwọn ẹni wà ní lára. Ànábì wá sọ pé laysa minal bir as-safar as-siyam fi safar. Kò sí nínú ìṣe dáadáa kéèyàn rí nira kó mọ́ rọrùn láti gbàwẹ̀ kó wá ní òun fẹ́ gbàwẹ̀. Ìṣe dáadáa kọ́ lélẹ̀ yẹn. Ó fẹ́ bí pé ó fẹ́ ṣàlékún tí ń ṣe ẹ́ nìyẹn. Kò sí nínú ìṣe dáadáa kéèyàn mọ́ ní agbára àti gbàwẹ̀ kó sì wà nínú ìnira kó sì ní òun fẹ́ gbàwẹ̀ lọ́rọ̀ èèyàn. Kò sí nínú ìṣe dáadáa tánàbí sọ nìyẹn, sallallahu alayhi wa sallam. Tó tún mọ̀ pé safar, èyí tí ìrìn àjò tó lè mú kéèyàn fi àwẹ̀ ńlẹ̀, òun ní ìrìn àjò tó já sí pé èèyàn rí ìdààmú ń bẹ, àbí yẹn ò rí dààmú, àmọ́ ṣe kókó kéèyàn rí ìrìn àjò yẹn. Ara àwọn àfáà tó sọ pé ìrìn àjò tá à ń sọ yìí, ó gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tó jẹ́ pé ó tọ́ nínú ẹ̀sìn, ń pé nǹkan tó fẹ́ lọ ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ni. A sì ráwọn tó sọ pé ara ò kìí ṣọ̀rọ̀ èèyàn ni o, tó bá já sí pé ìrìn àjò ni, ìrìn àjò náà ni mútíláàkù, kó jẹ́ pé kó jẹ́ ìrìn àjò, ó lè jẹ́ ìrìn àjò ẹ, ó fẹ́ lọ tajà ni, ó lè jẹ́ nǹkan mi, ó fẹ́ lọ gbá bọ́ọ̀lù ni, ó fẹ́ lọ ṣe nǹkan tó wù kó fẹ́ lọ ṣe, ìrìn àjò ni ìrìn àjò ń jẹ́. Ara tó sọ bẹ́ẹ̀ náà àlùfáà. Àmọ́rọ̀ tó lálàáfíà jù òun náà ni pé ìrìn àjò tí ó bá já sí pé èèyàn fẹ́ lọ ṣe tọlọ́hun ń bẹ̀, ẹ̀sìn, àníyàn tó dáa la fi ń bá ìrìn àjò lọ. Ìrìn àjò kejì òun náà ni pé tó pé àti sọ tàkọ́kọ́ tó lè mú kéèyàn fi àwẹ̀ ńlẹ̀, òun ni ìrìn àjò tí èèyàn ò gbọ́dọ̀ má ṣe. Àsìkò tó bọ́ sí náà lásìkò yẹn, àsìkò Ramadan ló bọ́ sí tí èèyàn sì á ṣe ìrìn àjò yẹn. Irú ilé yẹn nísìnyí, ó lè fàwẹ̀ ńlẹ̀ tó bá rí ìnira ẹ̀, kó bá lágbára àti gbà. Tó bá lágbára àti gbà náà, ó dáa kó gbà, kò sí ní tó burú ńbẹ̀. Àmọ́ ìrìn àjò kejì òun náà ni ti ète. Ó fẹ́ lọ ìlú òyìnbó, àbó fẹ́ lọ bìkan, ó fẹ́ lọ kàwé, àbó fẹ́ lọ ṣe nǹkan kan, àbó fẹ́ lọ bìkan kó lọ sinmi díẹ̀. Àsìkò tó yẹ kó lọ sí kò wá lọ sásìkò yẹn, ó wá ń retí pé kí Ramadan súnmọ́ kó tó lè lọ, torí pé ó mọ̀ pé téèyàn bá wà nínú, èèyàn bá wà nínú àjò, èèyàn lè fàwẹ́ ńlẹ̀. Kó wá fẹ́ dá ète, kó mọ̀ pé Ramadan bá ti súnmọ́, àbí tóun bá lọ níbẹ̀rẹ̀ Ramadan kò ní jẹ́ kóun lè gba Ramadan, wá ṣe bẹ́ẹ̀, kọ́dà ẹ̀ṣẹ̀ ni. Tó bá ṣe irú ẹ̀ṣẹ̀ tó ni, kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tó bá tún ṣe èèwọ̀ ẹ̀ṣẹ̀ ni. Torí bẹ́ẹ̀, irú ilé yẹn kọ́ là ń sọ. Ìrìn àjò tá à ń sọ òun ni tàkọ́kọ́ tá a wí lẹ́ẹ̀kan. Ọlọ́run sọ pé fa'iddatun min ayyamin ukhar. Àwọn àwẹ̀ tá a bá filẹ̀, onírìn àjò àti aláàárẹ̀, agbára ò bá sí láti gba àwẹ̀ yìí, kí wọ́n mọ̀ sí. Mo dí kan lónìí, mo dí kan ní ọ̀la, mo dí kan lọ́túnla. Gbogbo ọjọ́ tí wọ́n bá ti wá ń dí, tó bá ti ń dín àwẹ̀ yìí, wọ́n mọ̀ lásìbì kan. Tí àwẹ̀ bá wá lọ o, wọ́n wá san, wọ́n wá san. Wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Ọlọ́run ní ẹ rí pé a ti sọ níbẹ̀rẹ̀ tẹ́lẹ̀ bí Ọlọ́run ṣe ṣe ààwẹ̀ lọ́ranyàn, báwọn èèyàn ṣe ń gba lásìkò yẹn, lórí pé tí wọ́n bá ti gba ààwẹ̀ yẹn, ọjọ́ míì tó bá wù wọ́n, ó bá wù wọ́n, wọ́n lè gba ààwẹ̀, ó bá sì wù wọ́n lè fún àwọn aláìní lóúnjẹ. Òun ni èyí tọ́lọ́run wá ń ṣe ìṣàrọ̀ sí ń bí. Ó ti yé nísìn. Ọlọ́run wá ń ṣe ìṣàrọ̀ ẹ̀ sí, ẹ rí pé ó wà bẹ́ẹ̀ yẹn fún gbogbo èèyàn tẹ́lẹ̀ ni. Àmọ́ sìn Ọlọ́run wá yọ kúrò ńbẹ̀, ó wá kù fún Ọlọ́run yọ gbogbo àwọn tó jẹ́ mọ́ àwọn tó lágbára tó lè gba àwẹ̀. Ó ti yé, Ọlọ́run yọ gbogbo wọn kúrò lábẹ́ ọ̀rọ̀ tá a sọ yìí. Ó wá jẹ́ kí ó ṣẹ́kù sórí àwọn àgbàlagbà àbí aláàárẹ̀ míì tí ò ní agbára àti gba àwẹ̀ yẹn, tí àárẹ̀ náà ò sì dúró, àbí kó jẹ́ olóyún bákan náà, àbẹ́lòmíì náà ni tó gbé, tó jẹ́ pé ó ro oyún títí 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 nínú àwẹ̀ yìí, kò gbà kan títí ẹnu pé ń tọ́mọ kò tún lágbára ẹ̀, orí bẹ́ẹ̀ náà ló wà títí làwẹ̀ mìíràn náà fi dé, àbí ó tún wá lóyún náà láàrin ìgbà yẹn, ló fẹ́ wá títí ó fi Ramadan náà míì fi dé.
Èyí tí ẹ̀sìn sọ fún wa pé ó lè ṣe, ó lè ṣe ìtàn pàpà, òun gan lè ṣe ìtàn. Àmẹ́ni tó ní agbára, ẹ̀sìn Ìsìláàmù kò ṣe, ẹ̀sìn Ìsìláàmù wa kọ́ fóun nísìn. Ẹni tó lágbára àti gbà yóò mọ̀ gbà ni. Ní ìbẹ̀rẹ̀ Ìsìláàmù tẹ́lẹ̀, gbà tí Ọlọ́run kọ́kọ́ ṣe ààwẹ̀ lọ́ranyàn fún ẹ, àbí ní ìbẹ̀rẹ̀ Ìsìláàmù tẹ́lẹ̀, òun ni gbogbo pé à ń gba ààwẹ̀, ẹni tó bá wù àbẹ́ni tó bá wù kó fi ààwẹ̀ ńlẹ̀, kó kàn fún aláìní lóúnjẹ ló wà. Àmọ́ sìn ó wà bẹ́ẹ̀ náà nísìn, àmọ́ fún àwọn àgbàlagbà ni tí wọ́n lágbára àti gbààwẹ̀. Ọlọ́run ní wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àwọn tí wọn ò ní agbára àti gbààwẹ̀ yìí, kí wọ́n mọ fún àwọn aláìní lóúnjẹ. Ọjọ́ kan ṣo wọ́n fún aláìní kan lóúnjẹ, ọjọ́ kejì wọ́n fún aláìní kan lóúnjẹ. Nǹkan tí wọ́n sì fún tí ó tó lóúnjẹ ojúmọ́, òun ni wọ́n fún. Ká wọ́n fún ní nǹkan tí ó tó. Bẹ́ẹ̀ sì ni arábìnrin tó já sí pé kò lágbára àti lè gbààwẹ̀, kò bá ní agbára àti lè gbààwẹ̀, tí ó bá fẹ́ wá fúnyàn lóúnjẹ, tó ti ṣe wàhálà ní o, tó jẹ́ pé ó ti bá débi pé kò ní agbára àti pé kò ní lágbára, àwẹ̀ tó sì wà lọ́rùn rẹ̀ pọ̀ gan, tó bá fẹ́ wá fún aláìní lóúnjẹ, kì í ṣe nínú oúnjẹ ọkọ ẹ̀ ní ó ti mọ fáláìní o, oúnjẹ ọ̀dọ̀ ara rẹ̀ tóun náà pèsè fúnra ẹ̀, inú ẹ̀ ní ó ti mọ fáláìní. Ní tí àwọn àlùfáà sọ nìyẹn. Wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àwọn tí ò ní agbára, ẹ̀sìn Islam sọ pé àwọn tí wọ́n lè mọ ṣe iftar, ká mọ fún àwọn aláìní lóúnjẹ. Wọn ò gbọ́dọ̀ ṣe kí ni, àwọn gangan fúnra wọn, wọn ò ní mọ gbààwẹ̀. Tí wọn bá ti ní agbára àti gbààwẹ̀ yẹn, wọ́n fàwẹ̀ ńlẹ̀, wọ́n máa fún àwọn aláìní ní oúnjẹ. Ọlọ́run ní faman tatawwa'a khayran, ẹni tó bá ṣe, ó bá finú fẹ̀dọ̀ fi ṣe dáadáa kan, ká sọ pé ó tó wá rí àwọn aláìní tó pọ̀, ó kó wọn jọ ni wọ́n pọ̀ ju òǹkà tá a fẹ́ lọ, tí ń fún wọn lóúnjẹ, bí kó jẹ́ pé 10 ló fún lóúnjẹ lónìí, ó kó 100 jọ lọ́la ló fún wọn lóúnjẹ, kíní bóyá 200 lọ́túnla ó fún wọn lóúnjẹ, títí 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 tí fún wọn lóúnjẹ bẹ́ẹ̀. Ọlọ́run ní oore tó ṣe yẹn o, tó finú fẹ̀dọ̀ ṣe yẹn o, Ọlọ́run ní ẹ̀san ẹ̀, òun náà ni ó tún mọ́ padà sọ́dọ̀ ẹ̀. Wa an tasumu khairun lakum, àmọ́ tẹ́ ẹ bá gbààwẹ̀, tẹ́ ẹ bá gbààwẹ̀ ló lóore fún jùlọ, in kuntum ta'lamun, tí ẹ bá mọ àǹfààní tó wà lára àwẹ̀ ni. Àwẹ̀ lẹ bá gbìyànjú àti mọ́ gbà, kẹ́ ẹ fi àti mọ́ fún èèyàn ní oúnjẹ rọ́pò àwẹ̀ kẹfílẹ̀. Ìmọ̀ gba àwẹ̀ gangan ó lóore ju kó já sí pé káfà àwẹ̀ lẹ̀ ká máa fún aláìní ní oúnjẹ lọ. Eléyìí òun ní sọ fún wa nípa, òun náà ní ìtumọ̀ ááyà yìí. Annabi sallallahu alaihi wasallam, tí Ramadan bá bẹ̀rẹ̀, Ànábì a máa sọ fáwọn sọ̀hábà, yóò sọ pé atakum Ramadan shaharu baraka. Ramadan ló dé yìí, oṣù tí ó ní ìbùkún ni. Ànábì ó ní fihi khayrun yaghshakumullahu wa yunzilu rahmata wa yahuttu fiha al-khataya. Oṣù Ramadan yìí, Ọlọ́run yóò ṣe kí ni o, yóò fòòrè fi rọkí káyín látara gbígba àwẹ̀ náà tẹ́ bá gbà, yóò sì mọ, yóò mọ sọ ìkẹ́ kalẹ̀ fún yín láti sánmọ̀, yóò sì mọ pa àwọn ẹ̀ṣẹ̀, yóò mọ pàṣẹ rẹ́ fún yín. Wa yustahabbu fiha ad-da'wa, yóò sì ṣe kí ni o, wọ́n sì wọ́n nífẹ̀ẹ́ sí kéèyàn máa ṣe àdúrà nínú oṣù Ramadan yẹn, kéèyàn máa ṣàdúrà dáadáa. Yanzurullahu ila tanafusikum wa yubahikum bi malaika. Ọlọ́run yóò mọ̀ ṣe kí ni, yóò sì mọ̀ wò ó pé báwo lẹ ṣe fẹ́ mọ̀ ṣe alápàǹtètè, báwo lẹ ṣe mọ̀ ṣe alápàǹtètè, pé èmi ní ń ṣiṣẹ́ ládájẹ́ lé lọ, èmi ní ń ṣe iṣẹ́ ládájẹ́ lé lọ. Òun làwọn àfáà fi sọ fún wa pé èèyàn ò gbọ́dọ̀ wà bó ṣe wà tẹ́lẹ̀ nínú Ramadan. Ká sọ pé àtẹ̀wárí yàtọ̀ láàrin pé Ramadan dé àti pé kò sí Ramadan lára eléyìí. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn ni ẹni tí a bá rí nǹkan bẹ́ẹ̀ lára ẹ̀, tó já sí pé ìgbà tí Ramadan dé o, a rí àǹfààní pé Ramadan dé. Torí pé téèyàn bá ń bẹ nínú ìwà kan tẹ́lẹ̀, Ramadan bá dé, ó gbọ́dọ̀ ṣíwọ́ ń bẹ̀ ni. Káwọn èèyàn sọ pé ah, torí Ramadan tó dé yìí, a rí pé lágbájá, wàláhì, ìwà ẹ̀ tún yàtọ̀ kíní kan. Oore ni fún ẹ káwọn èèyàn sọ bẹ́ẹ̀ sí ẹ lára ju pé káwọn sọ pé àtẹ̀wárí yàtọ̀.
Láàrin kí Ramadan dé àti kí Ramadan kó tó dé. Olófà Ànábì sallallahu alaihi wasallam, ó ní Ọlọ́run ọba yóò ṣe kí ni o, ó fẹ́ wo kí ni àwọn alápàǹtẹ̀tẹ̀ yín nínú Ramadan yìí, àwọn iṣẹ́ olóore. Tó bá sì wá rí iṣẹ́ olóore yín bó ṣe pọ̀ tó, àwọn iṣẹ́ olóore yín tọ́lọ́run bá rí bó ṣe pọ̀ tó, yubahikum bimalaikati, yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ wá fi ṣe fáàrí. Ọlọ́run mọ̀ fi àwọn èèyàn ṣe fáàrí, àwọn tí ń gbàwẹ̀ yóò mọ̀ fi wọ́n ṣe fáàrí, yóò mọ̀ fi wọ́n ṣe ìyanràn lọ́dọ̀ àwọn màláíkà. Pé ṣe bí ẹ̀rí àwọn ẹrúsìn mi, ẹ̀rí àwọn ìjọ ànàbí sallallahu alaihi wasallam bí wọ́n ṣe ń gbàwẹ̀. Fa arullaha min anfusikum khayra. Ẹ dákun, ọ̀pọ̀lọpọ̀ orí ní kẹ́ mọ́ fọ́lọ́hun, kẹ́ mọ́ ṣe fọ́lọ́hun. Ẹ jẹ́ kọ́lọ́hun mọ́ rí oore púpọ̀ lára yín. Ẹ máa jẹ́ kí oore mọ́ tọ̀dọ̀ yín kúrò lọ sọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́hun mọ́ rí i pé àwọn èèyàn mi yìí, àwọn ẹrúsìn mi yìí, wọ́n ń sìn mí dáadáa, wọ́n sì ń ṣe oore tó pọ̀. Fa inna shaqiyya kullu shaqiy man haruma alayhi fihi rahmatullahi. Olórí ibú èèyàn lẹni tó já sí pé Ramadan dé, àárí ìyàtọ̀, kò dólórí ire nínú Ramadan títí Ramadan fi lọ. Olórí ibú èèyàn ni Ànábì pé ẹni tó já sí pé ó ti ń bọ́ orí ibú bọ̀ tẹ́lẹ̀, Ramadan gbọ́dọ̀ jẹ́ ìpẹ̀ṣẹ̀rẹ́ fún, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó fọ̀ ọ́ mọ́ níbi gbogbo orí ibú rẹ̀. Kí Ramadan mọ́ wá fọ̀rọ̀ èèyàn kan mọ́, ká mọ̀ pé olórí ibú ní òǹtọ̀hún kò sí ní, òǹtọ̀hún ò sì ní jáde nínú orí ibú ẹ̀, òǹtọ̀hún ò tún ní rí kẹmọ́, gẹ́gẹ́ bí bánabi ṣe sọ. Tó túmọ̀ pé o Ramadan bá ti dé, ìyẹn gbọ́dọ̀ ṣe gbogbo ìwà ẹ̀ tó wà lára ẹ̀ tẹ́lẹ̀. Tó bá rí pé kíní yìí ó da, kíní yìí kù díẹ̀ káàtó, ìwàkiwà lélẹ́yìí, kí yẹn wọ́nà àti ṣe kíni àti pàtì síbì kan, kó mọ hùwí tó dáa nínú ìwà. Ntí Ramadan, tí Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa nípa Ramadan òun nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa, ó ní Ramadan, idha kana awwalu layla min shahri Ramadan, tí ó bá di òru nínú Ramadan yìí, ní òru àkọ́kọ́ tí Ramadan bá dé, ọjọ́ tí Ramadan bá dé, òru àkọ́kọ́ bẹ̀, Ọlọ́run ní yá kí wọ́n di ṣètọ́n àti àwọn àlìjẹ̀nú bú, kí wọ́n dì wọ́n ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kí wọ́n sì lọ tilẹ̀kùn náà. Bákan náà wọ́n wá ṣí ilẹ̀kùn oore, ilẹ̀kùn àlìjẹ́nnà wọ́n ṣí kalẹ̀, wọ́n ṣí ilẹ̀kùn àlìjẹ́nnà kalẹ̀, wọ́n sì tilẹ̀kùn gbogbo àwọn ilẹ̀kùn ilé iná wọ́n tì í. Àwọn ṣètọ́n tó sì fẹ́ dè kalẹ̀, wọ́n fẹ́ dè kalẹ̀ torí pé gbogbo àwọn tó jẹ mọ́ nǹkan bú, nǹkan tí ó da, kí èèyàn lè ṣíwọ́ ń bẹ̀ ni. Ni olùkéde kan ó máa kéde, yóò sọ pé ya baghi al-khayr aqbil, ìwọ tó fẹ́, ìwọ tó ń ṣoore, gbìyànjú kó mọ tẹ̀síwájú nínú oore ẹ̀. Wa ya baghi ash-sharri aqsir, ìwọ tó ń ṣaburú, mọ́ dí aburú ẹ̀ kù, mọ́ tẹ̀síwájú lórí ẹ̀, padà lẹ́yìn, padà sẹ́yìn. Walillahi mutaqa'un minan nar wa dhalika kulla layla. Ọlọ́run ọba yóò abọ́kùn ẹrú fọ́pọ̀lọpọ̀, tí Ọlọ́run ọba ní kó bọ́kùn ẹrú fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí Ọlọ́run lásìkò yẹn òun ni kó bọ́kùn ẹrú fún gbogbo èèyàn pátápátá. Ànábì wa sọ pé wa dhalika kulla layla, gbogbo òru náà ni wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo òru náà mọ̀ ṣe títí lọ di ìparí Ramadan. Eléyìí ń sọ fún wa pé èmi àti ẹ̀ ká palẹ̀mọ́ fún Ramadan. Gbogbo nǹkan tí ń jẹ́ iṣẹ́ kíṣẹ́ níṣẹ́ tí ò dáa kí yẹn jìnnà sí nínú Ramadan náà. Bákan náà Ọlọ́run tó ń tẹ̀síwájú fún wa ní Al-Qur'an. Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnas wa bayyinatin minal huda wal furqan. Ọlọ́run ní oṣù Ramadan, tí Lárúbáwá bá sọ pé oṣù, nǹkan tó hàn ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n pe oṣù ní oṣù torí pé nǹkan tí wọ́n ń gbálé gboko ni, tí ń fọ́nká ni, tí wọ́n wà populaire, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó mọ̀, tí ó hàn káàkiri, náà fi ń poṣù lóṣù. Ọlọ́run wá ní oṣù Ramadan yìí, alladhi unzila fihi al-Qur'an, inú ẹ̀ la sọ al-Qur'an kalẹ̀. A sọ al-Qur'an kalẹ̀. Gbàtọ́lọ́run fẹ́ sọ Qur'an kalẹ̀ ní àkọ́kọ́, ó sọ kalẹ̀ ní mujmal ni, ó sọ kalẹ̀ lódidi síbo? Sí Lawhil Mahfuz, ní ọ̀dọ̀ ẹ̀ lókè lọ́hùn.
Ọlọ́run sọ kalẹ̀ sí Lawhil Mahfuz lódìdí Kùránì. Ìgbà tó sọ sí Lawhil Mahfuz, lẹ́yìn ẹ̀ ó ṣẹ̀ wá sọ sí sánmọ̀ tayé ní Baitul Izza. Ọlọ́run wá sọ síbẹ̀. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run wá tó wá kúrò ní sánmọ̀ ti ayé, ibẹ̀ lọ́lọ́run ti wá ń sọ, ìyẹn sánmọ̀ tayé tá à ń sọ yẹn, sánmọ̀ ti àkọ́kọ́ lọ́lọ́run, ibẹ̀ lọ́lọ́run ti wá ń sọ fún ànàbí sallallahu alaihi wasallam hasbal waqa'i, bí nǹkan bá ṣe ń lọ gbà, ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ ni Ọlọ́run fi wá ń sọ súrà tó bá bá ìṣẹ̀lẹ̀ yẹn mu, Ọlọ́run ó sọ, àbí ìṣẹ̀lẹ̀ tó bá fẹ́ ṣẹlẹ̀ Ọlọ́run ó sọ, àbí àyà tó bá bá ìgbà tó bá bá àsìkò yẹn mu, tó bá bá ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yẹn mu, Ọlọ́run bá yóò máa sọ fún ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ nú Ramadan ni ẹ̀rí tó tún jẹ́rìí sí pé nú Ramadan ni àti náà nínú Ramadan òun náà ni Ọlọ́run sọ pé inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma Laylatul qadr Laylatul qadr khayrun min alfi shahr. Ọlọ́run ní a sọ Al-Qur'ani kalẹ̀ ní òru Laylatul Qadr, ní òru tó pàtàkì, tó kàǹkà, tó tóbi. Òun la sọ Al-Qur'ani kalẹ̀. Òru náà ni wọ́n ń pè ní Laylatul Qadr. Nínú àwẹ̀ la sì máa ń rí, tí àwẹ̀ bá ti kù 10, inú ẹ̀ ní bẹ̀. Bẹ̀lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam oníká wá sí. Ọlọ́run ní ìgbà yẹn òun la sọ Al-Qur'ani kalẹ̀. Ọlọ́run wá ń ṣàlàyé fún wa pé ṣe rí òru yìí ó lóore ju Laylatul Qadr khayrun min alfi shahr, ó lóore ju iṣẹ́ tíyàn fi 80 ans, 83 ans tó fi ṣe lọ. Iṣẹ́ tíyàn fi 83 ans, 80 ọdún àti ọdún 3, iṣẹ́ tíyàn fi odidi ọdún yẹn fi ṣe o, gbogbo iṣẹ́ tíyàn fi odidi ọdún yẹn fi ṣe, ṣe Laylatul Qadr yẹn tọ́lọ́run bá fi yẹn fi ṣe alábàápàdé ẹ̀, iṣẹ́ téèyàn bá ṣe lóru Laylatul Qadr yẹn yóò gbà ládá tó ju iye pé àti bíi 83 ans ní ti ń ṣiṣẹ́, yóò gbà ládá yẹn tó jù lọ. Ọlọ́run ní Laylatul Qadri khayrun min alfi shahr tanazzalu al-malaikatu war-ruhu fiha. Tọ́ èyí ń sọ fún wa pé Laylatul Qadri ìgbà yẹn ni òru Laylatul Qadri Ọlọ́run sọ Al-Qur'ani kalẹ̀ fún ànàbí, Ọlọ́run bẹ̀rẹ̀ sí mọ̀ sọ kalẹ̀ fún ànàbí ní ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan. Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'anu hudan linnasi. Shahru Ramadan, oṣù Ramadan èyí tí Ọlọ́run ọba ó sọ kalẹ̀, ó sọ Al-Qur'ani kalẹ̀ nínú oṣù náà, ó sọ kalẹ̀ fún ànàbí sallallahu alaihi wasallam. Kùránì yìí hudan linnas, ìfinimọ̀nà, ọ̀nà mọ̀ ló jẹ́ fún àwọn ènìyàn. In tí wọ́n lè tara ẹ̀ fi mọ̀nà, tí wọ́n kúrò níbi ànù, tí wọ́n bọ́ sí ìmọ̀nà, òun ni Al-Qur'ani yìí jẹ́. Wa bayyinatin minal huda wal furqan, ó jẹ́ hudan linnasi, nǹkan tó yẹ pé á tara ẹ̀ fi mọ̀nà. Inú nǹkan tó tún jẹ́ ìdí tọ́lọ́run fi sọ ní ẹ̀hún, kò sọ pé òun sọ nítorí pé ká lè mọ fi ṣe kíni, kó já sí pé a mọ̀ lọ kà á ní àwọn òde gbogbo àwọn ibìkan tí ò nítumọ̀ kan káàkiri, ìyẹn kọ́ lọ́lọ́run sọ. Ẹ̀ pé Ọlọ́run sọ pé hudan linnasi, ìdí tá fi sọ Kùránì kalẹ̀ o, kó lè jẹ́ ká lè tara ẹ̀ fi mọ̀nà ni. Èkejì, ìdí kejì ni pé bayyinatin minal huda wal furqan, yóò tún mọ̀ ṣe àlàyé nípa òdodo fún wa. Yóò mọ̀ fi ọ̀nà fi, yóò mọ̀ ṣàlàyé nípa ọ̀nà fún wa pé eléyìí lọ́nà, eléyìí ni kìí ṣọ̀nà, eléyìí lọ́nà, eléyìí ni tó dáa ká mọ̀ tọ̀, èwo lọ́lọ́run fẹ́, èwo lànábì fẹ́, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lọ́lọ́run fẹ́, èyí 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 Ọlọ́run ò fẹ́, ànábì ò sì fẹ́. Bí nǹkan tó Kùránì wà fún nìyẹn. Tó bá ṣàlàyé nípa ìmọ̀nà fún wa ńkọ́, wal furqan, yóò tún ṣàlàyé fún wa nípa pé eléyìí lòdodo, eléyìí nírọ́. Ó yẹ ká dá òdodo mọ̀ yàtọ̀ sírọ́, káwọn mọ̀ jẹ gbogbo ẹ̀ pọ̀. Ọlọ́run wá ní faman shahida minkumu shahra, ẹni tí bá ń bẹ lálàáfíà, tí ń bẹ láyé, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Tí ó wá rí oṣù yìí láyé, tí oṣù yìí bá a láyé, fàlìyàsómòhò, Ọlọ́run ní ọ̀ranyàn ni. Ó fẹ́ o, yóò gba àwẹ̀ yẹn. Kò fẹ́ o, yóò gba àwẹ̀ yẹn. Tó bá fẹ́, yóò gba àwẹ̀. Tí ò bá fẹ́, ó gbọ́dọ̀ gba àwẹ̀ ni. Ọlọ́run ṣe lọ́ranyàn fún. Nítorí bẹ́ẹ̀, insha Allah ta'ala, a máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run nínú prógámù mi, kí Ọlọ́run kó ṣọ́ àtayọ ìgbà yẹn. Subhanakallahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allah.